Tún lọ́jọ́ yọ òòjọ́ lọ́ọ̀rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lára yá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ibà pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́nmi-gbọ́nmi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùn yín tí wọ́n máa gbé yín wọnú agbámi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọ́tadé lorúkọ mi, gbajúgbajà.
Ṣebí ọba fún bàbá.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀dọ̀ bàbá mi mo tún wà yìí.
I'm on set, I'm recording. I just have to do this. I want to tell the world about what Senior Prophet TB Joshua did for me and my.
Hello, BBC News. I have a very strong question to ask you.
When Mohbad started to come to me, the only thing that weakened me about Mohbad was when he said,
Inside that compound, just for them to arrange what they wanted to arrange. I was so sure when I hear say the 20.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Ọ̀rọ̀ Mohbad ó tún gbẹ̀yìn yọ ọ́. Lánàá ni ìròyìn jẹyọ wípé gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn ń gbé kiri tó fi mọ́ bàbá Mohbad tó sọ pé òun ṣe àwárí wípé Mohbad kọ ìwé ogún, ìyẹn wíìlì sílẹ̀, irọ́ tó jìnnà sí òtítọ́ ni o. Ẹ̀ ń bi mí léèrè pé báwo ni mo ṣe gbọ́. Kódà ọ̀rọ̀ yìí ó ti sọ bàbá Mohbad di onírọ́ o, tí àwọn èèyàn ń pe bàbá Mohbad ní pé bàbá, ẹnu ẹnu yín nù, ẹnu tẹnu yẹn irọ́ ní ibẹ̀ ní kẹnu kúrò. Mò ń bọ̀, máa yànnàná yẹn fún yín dáadáa. Bákan náà, ẹ wò ó, ẹ jẹ́ ká máa ṣe ìrántí àwọn ènìyàn tó jẹ́ wípé wọ́n ti nípa rere nínú ayé wa. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n dàbí etí tí wọ́n jẹ́ kí orí kó dàbí àpólà ìgè. Tí wọ́n bá ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ kiri, ẹ̀yin ẹ ṣe ìwádìí dáadáa kẹ́ tún máa bá wọn ṣe bẹ́ẹ̀, kẹ́ tún máa bá wọn gbé kiri. Lórí ọ̀rọ̀ TB Joshua wípé ó fipá bá àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ lò pọ̀, ó ṣe bẹ́ẹ̀, ó ń ṣe ayédèrú iṣẹ́ àmì àti ìyanu. Ẹ̀yin náà ẹ̀ mọ̀ mọ̀ pé ẹ máa gbọ́ sí i. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan wọ́n gba ọ̀rọ̀ yìí gbọ́, bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn kan wọn kò gba ọ̀rọ̀ yìí gbọ́. Lára àwọn tó dá sí ọ̀rọ̀ yìí láti rí Rónkẹ́ Oṣòdì Òkè. Ṣé ẹ rántí ọba Solomon? Ẹ̀hẹ́n, ẹ rántí ẹ̀ dáadáa, wọ́n máa bá mi fi hàn yín lójú amóhùnmáwòrán yín. Ẹ̀yin tẹ́ bá mojú ẹ̀, wọ́n bá mi fojú ẹ̀ hàn yín. Lẹ́nìí lẹ máa mọ ọba Solomon. Bákan náà, ẹ wò ó, gbogbo àwọn àgbààgbà tí wọ́n ti nípa rere nínú ìrìn àjò sinimá, tíátà, àgbéléwò, àsìkò ti tó láti máa ṣe ìrántí wọn. Ẹ má jẹ́ kí a pa wọ́n tì bí omi ìṣanwọ́. Ẹ jẹ́ ká mọ iyì nǹkan tó ti ṣe láwùjọ àwọn òṣèré. Kí ló mú mi mẹ́nu bà ọ̀rọ̀ yìí lénìí? Ẹ rántí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, bàbá Ìdánilọ́lá Lérè Pàímọ́. Ìkankan ṣẹlẹ̀ sí bàbá yìí tó jẹ́ kí àwọn èèyàn dìde ìrànlọ́wọ́ fún bàbá yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ lénìí. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́, ọlọ́rọ̀ ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe o lórí YouTube page wa, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́, lórí ẹ̀rọ ayélujára TikTok Bàbá Gbàgede Ìmọ̀ Là ń jẹ́ lórí TikTok. Ẹ jẹ́ ká jọ máa kọ́mọ lùbọ́ lápá abẹ yẹn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé òkú Mohbad ó fẹ́ ṣe, Mohbad fẹ́ wọnú aláboyún kan, ó fẹ́ tún ara rẹ̀ bí, torí wípé Mohbad ṣì ń ṣe bẹ́ẹ̀, ó ti ayé ká sọ pé ó ti sinmi ní ìsìn, torí ńgbà wọn ní kò tí ì sinmi, ńgbé níṣe ló ń rìn rábaràba káàkiri, òkú rẹ̀ sì ń léfò torí pé ikú ọ̀sán gangan ní gbajúgbajà olórin yìí kú. Ẹ wò, ta ló sọ bẹ́ẹ̀? Báwo ló ṣe dé ẹnu tèmi? Ẹ máa láǹfààní láti gbọ́ lénìí. Ìjà sì ń tẹ̀síwájú láàrin Lizzy Anjorin àti ojúgbà rẹ̀, ìyẹn Ìyábọ̀ Òjó. Kí ló tún fàjà báyìí? À ń wọ ọkọ̀ òfurufú, àwọ̀ ọkọ̀ òfurufú. Ẹ wò, ẹ ṣáà máa gbọ́ àlàyé ohun tó ṣẹlẹ̀ láàrin wọn lénìí, kò ní dọ̀la. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀ lẹ́ẹ̀kan sí, láì dènà pẹ̀lú, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, láì dá yín lágara ọ̀rọ̀ rárá. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká lọ síbi tá a ń lọ lénìí lórí ètò Ojúmọ́ èyí tí a pè ní Lágbo Òṣèré. Ojoojúmọ́ là á máa ṣe bẹ́ẹ̀, là á máa dábìí ọdún rọ̀ bí òwe. Ẹ wo, Lágbo Òṣèré lẹ́tọ̀, ètò ní Lágbo Òṣèré. Ní báyìí, ọ̀rọ̀ eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọjọ́ mélòó kan sí ìgbà tá a wà yìí. Ẹ bá gbọ́ wípé bàbá Ọlọ́fà Iná Adérẹ̀mí, bàbá náà jáde kúrò láyé. Ẹ mọ ipa ribiribi tí bàbá yìí kó nínú tá bá ń sọ̀rọ̀ nípa ìrìn àjò sinimá, tíátà àgbéléwò ti Yorùbá. Bákan náà, ẹ rántí àwọn àgbà òṣèré tí wọ́n ń dìde ìrànlọ́wọ́ fún nígbà kan. Àrántí Kọ́ran, àrántí àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí àwọn èèyàn pè ìrànlọ́wọ́ dìde fún. Ní báyìí, ẹ máa rántí bàbá yìí. Bẹ́ẹ̀ bá rántí, wọ́n bá mi fi àwòrán wọn, wọ́n á fi hàn yín lénìí. Lérè Pàímọ́, bàbá ẹ̀dá, àwọn kan máa ń pè wọ́n bẹ́ẹ̀, àwọn kan sì máa ń pè wọ́n ní bàbá ẹ̀dá níyànlá Ṣàwòròdẹ agbègbè ìwọ̀. Ẹ rántí àwọn sinimá yìí. Àwọn sinimá yìí ni bàbá yìí ti kópa nínú rẹ̀, tẹ́ lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà pé lótìtọ́ àti lódodo, bàbá yìí ó kó pàtàkì nínú àwọn sinimá tí mo mẹ́nu bà yìí. Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ó jẹ́ ọ̀kan lára àwọn sinimá tí èmi máa fi rántí bàbá yìí lójoojúmọ́. Nígbà kan rí, bàbá yìí ó ní ìpèníjà ojú tí wọ́n gbé bàbá yìí lọ sí ìlú Àbújá, tí wọ́n dẹ̀ ṣe iṣẹ́ abẹ fún bàbá yìí. Ọlọ́run ṣe, Ọlọ́run gbàdúrà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá yìí ni mò ń sọ̀rọ̀ nípa rẹ̀. Ojú náà ó ṣe bẹ́ẹ̀, ó padà bọ̀ sípò. Ṣùgbọ́n láìpẹ́ yìí ní ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré tíátà ọkùnrin, Kúnlé Afod, ó ṣe bẹ́ẹ̀, ó dìde ìrànlọ́wọ́ fún bàbá yìí, níbi tí àwọn èèyàn ti fi owó ránṣẹ́ sí bàbá Lérè Pàímọ́. Kò wá tán síbẹ̀ o. Èmi ń sọ eléyìí láti máa fi ṣí àwọn èèyàn tí a jọ wà lágbo òṣèré, àwọn tó ń bọ̀ lẹ́yìn wa, àwọn tá a jọ jẹ́ sàwáwò, àwọn tí wọ́n ti wà ní iwájú wa, wípé ẹjọ́ tó ní rí sí ò bá fi gbá mọ́ àwọn èyí tó ti fi ń lẹ̀ ńkọ́, wọn gbọ́dọ̀ parun. Tàbá ní kí a máa gbàgbé àwọn èèyàn tí wọ́n fi pa ẹsẹ̀ yìí tí wọ́n fi lélẹ̀ táwa ń tọ̀ lónìí, báwo lọ́jọ́ iwájú tiwa náà ṣe fẹ́ rí? Eléyìí ló mú kí Kúnlé Afod gbéra láti dìde ìrànlọ́wọ́ fún bàbá Ẹ̀dá Oníyọlá. Ẹ kọ́kọ́ wo owó tí Kúnlé Afod èyí tó rí kó jọ lọ́dọ̀ àwọn olólùfẹ́ bàbá Lérè Pàímọ́ tí ó sì fi jíṣẹ́ fún bàbá yìí. Ẹ kọ́kọ́ wo ibi tó ti lọ fún wọn lówó ní ilé.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọ̀dọ̀ bàbá mi mo tún wà yìí. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, gbogbo ẹ̀yin tí ẹ pè mí, tẹ send message sí mi pé, ah, ẹ ti rí bàbá ti pẹ́ o, ẹ miss bàbá o, tí ó wá wù yín nú ọkàn yín, tẹ wá ń fi nǹkan ránṣẹ́ pé kí n fún dádì, òun ni mo kó wá yìí o, òun ni mo kó wá yìí. Dádì, àwọn olólùfẹ́ yín wọ́n pọ̀ káàkiri àgbáńlá ayé o. Òun rèé o, 270,000 tí ó sì dọ́wọ́ mi ní for now, tí mo dẹ̀ mọ̀ páwọn èèyàn sì máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ mo ti fowó yín jíṣẹ́ o.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ ṣe yìí, ní agbára Olúwa Olódùmarè, ẹ ò ní táwọ́ ná.
Àmín.
Yóò máa pọ̀ sí lọ́wọ́ yín ni. Ẹ̀yin náà wà á máa rí àánú gbà nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé yìí. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́. Ibi ò ní pa yín o. Ẹ ní rìn òwò o. Ẹ ní tọrọ jẹ o. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé.
Òun lẹ ti gbọ́ lẹ́nu daddy mi yẹn o. Ṣé wá jẹ́ kí n sọ kíní kan fún yín? Ṣé mo pé mo ṣàlàyé, mo ní kì í ṣe pé à ń fi wọn tọrọ owó o. Ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn lẹ ṣe ń rán wa sí àwọn daddy àtàwọn màmá wa àtàwọn bàbá wa tí wọ́n bá wa ṣe program challenge wa ní ẹ proverb challenge wa lọ́kan ọ̀jọ̀kan. Ẹ ṣé o. Àpò ṣàṣàmùrà òkè ń gbẹ, àpò yóò ní gbẹ. Thank you.
Mo sì wá tún dúpẹ́ lọ́wọ́ Kúnlé Afod náà.
My daddy.
Ó kú ọmọ ṣe, ó sọmọ pé ò ní ṣiṣẹ́, ayé ò ní kan rẹ, ò ní sì rí. Mo dúpẹ́. Ẹlòmíín náà ni wọ́n ràn nínú sẹ́ni ò ní jẹ́, ṣùgbọ́n ò ṣe bẹ́ẹ̀, ò ṣe kú kàkà bẹ́ẹ̀, ó tún fi kún náà ni ò ṣe. Mo dúpẹ́, mo dúpẹ́.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣé sir. Ó dà fún yín.
Àmín o.
Yiniyini kẹ́ni lè ṣe míì, àpò ṣàṣàmùrà kì í gbẹ. Àpò gbogbo èyí tẹ́ ti dìde ìrànlọ́wọ́ fún bàbá Ẹ̀dá Onílé Ọlá Lérè Pàímọ́, àpò yín ò ní gbẹ láṣọba mi aláwòrábí. Ẹ gbọ́ bí Kúnlé Afod ṣe sọ nínú fọ́nrán tí ẹ ṣẹ̀ wò tán yìí. Àfi wọ́n tọrọ owó, àfi wọ́n tọrọ owó. Tó bá jẹ́, ẹ jẹ́ ká wò ó, tó bá jẹ́ pé òṣìṣẹ́ ìjọba ni wọ́n, ṣé wọn ò ní máa gbowó ìfẹ̀yìntì ni? Wọ́n á máa gbà á. Eléyìí mo máa ń sọ ọ́ di mímọ̀ pé agbo amúlùúdùn ó ti tó gẹ́, ó ti tó, ó ti dé àsìkò kan tó yẹ wípé àwọn tó ti ṣiṣẹ́ sẹ́yìn, ó yẹ kó máa gba owó ìfẹ̀yìntì, látàrí pé nígbà míì tí wọ́n bá fi sinimá lẹ̀, tí wọ́n bá fi ìrìn àjò ṣíṣe iṣẹ́ sinimá lẹ̀, ìgbẹ̀yìn wọn, ẹ má kí n sọ nǹkan míì pọ̀, ṣàṣà nínú wọn ló máa ń rí nǹkan tọ́ka sí, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Eléyìí mo fi ń rọ gbogbo àwọn àgbààgbà tó jẹ́ wípé wọ́n jẹ́ àgbà òṣèré, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́, ẹ jẹ́ ká tẹ̀ ṣe ètò kan tó jẹ́ wípé ètò yìí á máa wà fún gbogbo àwọn tó ti dàgbà lẹ́nu iṣẹ́ tíátà yìí láti máa ràn wọ́n lọ́wọ́ nípa àwọn ohun èlò ìrànlọ́wọ́ tá a lè máa ṣe fún wọn àti ohun tí wọ́n ti kó, ipa tó ti kó sẹ́yìn lágbo òṣèré. Ẹ wò, kò wá tán síbẹ̀ o, ó kù ó kù ní bọ́n ró. Ìjẹ́jẹ́ mọ̀ pé lẹ́yìn ọjọ́ mélòó kan tí Kúnlé Afod gbérúfẹ́ ìgbésẹ̀ yìí, gbajúgbajà wòlíì kan tó gbajúgbajà, Bàbá Mustapha tí gbogbo èèyàn mọ̀, wòlíì Mustapha tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Ṣe Bí Ọba. Ẹ̀yin tí ẹ bá mọ̀ Bàbá Ṣe Bí Ọba dáadáa, ẹ mọ̀ wípé gbajúgbajà wòlíì kan ni lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe bẹ́ẹ̀, òun náà darapọ̀ mọ́ àwọn ènìyàn láti lọ ṣe ìrànlọ́wọ́ ńlá fún Bàbá Lérè Pàímọ́. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé a lè sọ ní tòótọ́ o, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí kò fi bẹ́ẹ̀ fi hàn mí dáadáa pé bóyá bàbá yìí ní ọkọ̀ àbí kò ní ọkọ̀ nígbà ayé rẹ̀. Ẹ wò ó, ìrìn àjò tí ẹ fẹ́ bá mi rìn yìí nípa ti bí wọ́n ṣe fún Bàbá Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá ní ọkọ̀ bọ̀gìnì yìí, ó jẹ́ ohun tó ṣe bẹ́ẹ̀ tó wọ̀ mí lákínyẹmí ara wípé àsìkò yìí, ó dà wípé bàbá yìí ó ti ṣiṣẹ́ sẹ́yìn, àsìkò yìí ló wá ṣẹ̀ṣẹ̀ ń jèrè iṣẹ́ ọwọ́ rẹ̀. Lórí ọ̀rọ̀ owó tí Kúnlé Afod fi jíṣẹ́, ǹjẹ́ jẹ́ mọ̀ pé lẹ́yìn ọjọ́ yìí àwọn èèyàn ò dẹ́kun àti máa fi owó ránṣẹ́ sí bàbá yìí lọ́jọ́ tí wọ́n gbé ọkọ̀ yìí fún bàbá yìí. Wọ́n tún fún bàbá yìí ní owó tí àwọn èèyàn ní pé kí wọ́n kó fún bàbá yìí. Ẹ wò ó, ó yẹ bàbá yìí lọ́jọ́ alẹ́, á yẹ ẹ̀yin náà lọ́jọ́ alẹ́ o. Ẹ wò ó, ibi tí wọ́n ti gbé ọkọ̀ fún bàbá Ẹ̀dá Onílé Ọlá látọwọ́ gbajúgbajà wòlíì Bàbá Ṣebí Ọba.
Ṣebí Ọba fún bàbá Ẹ̀dá Onílé Ọlá tí ó bá mọ̀ sí Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. A dúpẹ́ fún iṣẹ́ takuntakun tí Ọlọ́run ti lò wọ́n fún. Gbogbo ayé gbọ́, ọ̀run dẹ̀ mọ̀ pé wọ́n ti takuntakun. Kìkì wọn là ń gbọ́ tipẹ́tipẹ́ kó tó di pé Ọlọ́run jẹ́ kí wọ́n wà láàrin wa ń bí báyìí. Nítorí náà ni àwọn Ṣebí Ọba follower ṣe present kọ́kọ́rọ́ yìí ní orúkọ tí bàbá àti ọmọ àti ẹ̀mọ́ kódà fọ́ọ̀lù.
Inú mi dùn pé àkókò ìdí ẹ̀ṣọ́ mi, torí pé ó yé Ọlọ́run ọba, ó yé Ọlọ́run. Ọlọ́run bá ti ṣetán láti parí iṣẹ́ tó máa ń ṣe láṣepé ni. Bí ọjọ́ mélòó kan sẹ́yìn, mo wà lọ́dọ̀ daddy, mo lọ ṣe ògùn tí mo máa ń ṣe yẹn. Daddy dẹ̀ fi tinútinú wọ́n bá mi ṣe. Àwọn èèyàn dẹ̀ ti ń donate láti gbà yẹn. Bí ìjẹta, mo sì wà lọ́dọ̀ daddy, mo Owó díẹ̀ fún wọn, ṣùgbọ́n mo tún ti padà wá lénìí láti tún kó owó mi fún yín. 515,000 ló wà bẹ́ẹ̀. 515,000. Ọlọ́run ti ń ṣe láṣeká. Ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ jù báyìí lọ, ẹ jù báyìí lọ, ẹ jù báyìí lọ. Àwọn èèyàn dẹ̀ sì máa ṣe jù báyìí lọ, wọ́n yìí máa ṣe jù báyìí lọ. Wọ́n nífẹ̀ẹ́ yìí, wọ́n rán mi sí yín tó 300 gbà, oní five, oní 2,000 kan wà nínú wọn. Òun sà.
Praise the Lord. Ẹ ṣe hallelujah dáadáa. Praise the Lord. Pé ẹ wà ń bí it's not by mistake o. Ó ní tí Ọlọ́run fẹ́ mú jáde lórí ọ̀rọ̀ yín. Tí wọ́n bá sọ pé ọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n ṣe tán ṣe tán. Kúnlé Afod, wọ́n fún bàbá Lérè Pàímọ́ ẹ̀dá onílé ọlá ní owó. Wíwà yín bí yìí lónìí kò ń ṣe mistake o. Tí wọ́n bá sọ pé ìgbà tí ojú Lérè Pàímọ́ bá rí bákan, ipasẹ̀ Kúété àti ṣe bí ọba lójú ọ̀hún ó ṣe là, èmi lè sọ pé irọ́ ni. Ẹ má fi nǹkan kan ṣàwàdà. Ọmọ bíbí inú bàbá wa ló ń ṣàwàdà ńjọ́ kan pé ó mọ̀ gbọ́ tí ṣe bí ọba sọ pé òun ọ̀la ojú àwọn èèyàn kan, ṣé mo mọ̀ pójú dádì ò ríran? Tọ́ọ̀tì wa náà ni pé àwàdà ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lónìí, bàbá ti dẹni tó jẹ́ pé wọ́n lọ ìlú Àbújá tí wọ́n ríran. Ṣé ẹ rí pé wo yín tẹ̀dọ̀ rẹ májẹ̀mú kò sọnù? Ẹ sọ̀rọ̀. Láfítà tí ojú bàbá là, àánú tí bàbá rí gbà ó rọ̀ máa dúrà ṣe bí ọba. Ohun tó ń ṣẹlẹ̀ sójú wọn, kò sí hospital tí máa ń tọ́ọ̀ṣì ẹ̀, ṣùgbọ́n torí àánú tó dàpọ̀ máa nú ẹ̀jẹ̀ á máa ṣe dáadáa. Wọ́n ṣùrù mọ́ bàbá lórúkọ ṣe bí ọba, wọ́n tọ́jú bàbá. Ṣé bàbá wa máa lọ bẹ́ẹ̀ ni? Bàbá wa sọ pé àwọn mà nílò nǹkan mọ́tò ẹ̀ tí ẹ̀ nílò ẹ̀. Ṣé mi ló yẹ kí n máa pé ẹ bọ́nu ọkọ̀ wọn máa gbé yín? Ṣé ìjọba làbújá mi náà ní gbé lọ bí ẹ bá ń lọ? Ó wá ta sí ṣe bí ọba létí. Àánú rèé o. Lórúkọ Jésù, Ọlọ́run ó dàpọ̀ mẹ́yìn náà. Mo ní bẹ́ẹ̀ sàmì torí mi ṣe pásítọ̀ àbí?
Àmì Jésù.
Mo ní lórúkọ Jésù, ẹ ti ṣe gbogbo oríire. Ní àdúgbò Ògbómọ̀ṣọ́ àǹkó nísìn, wọ́n máa dọ́gbọ́n sá fún mi, wọ́n máa wò bóyá mo lóògùn ní tí mo ní ju oògùn lọ. Ẹ tẹ́ ẹ bá tẹ̀lé, ẹ dá àmọ̀ dáadáa.
Ṣe rí ọ̀nà tí àwọn èèyàn gbà ṣe ìrànlọ́wọ́ fún bàbá Lérè Pàímọ́, bàbá Ẹ̀dá Níyọlá, akọni òṣèré tíátà tí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ tó gbà fún nígbà tí wọ́n sì jẹ́ bí gbajúgbajà òṣèré dáadáa nígbà ayé wọn tí wọ́n ṣe kíni, tí wọ́n ṣe iṣẹ́ tíátà yìí. Ẹ rí bí ọjọ́ alẹ́ ṣe wá yẹ wọ́n, ẹ rí bí wọ́n ṣe rí ìrànlọ́wọ́ gbà. Èmi á tilẹ̀ máa sọ wípé ah, ó yé Ọlọ́run ṣá wípé ó ṣe wá jẹ́ àsìkò yìí ni àwọn ìrànlọ́wọ́ yìí ṣe wá ń dìde wá fún bàbá yìí. Ṣùgbọ́n ẹ̀dá tí Ọlọ́run bá ti ṣámí sí ọ̀rọ̀ rẹ̀, tọ́lọ́run bá sọ pé ó yá lórí ọ̀rọ̀ ẹ̀dá dámọ̀ kan lókè erùpẹ̀, kò sí ẹ̀dá alààyè kan tó lè ṣe kíni, tó lè gbégi dínà àwọn ìrànlọ́wọ́ yìí. Ẹ̀rí lẹ́yìn owó tí Kúnlé Afod tó gbé lọ fún bàbá yìí ṣáájú, ẹ̀ tún rí owó tí wọ́n tún ní kí wọ́n fi ń bàbá yìí ṣẹ̀wárí báyìí. Ìwọ náà gbìyànjú. Àwa èèyàn a máa ń gbádùn bí àwọn òṣèré yìí bí wọ́n ṣe máa ń ṣe eré fún wa, bí wọ́n ṣe máa ń múnú wa dùn, táwa náà dẹ̀ máa ń wò wọ́n. Ṣùgbọ́n ǹjẹ́ a mọ̀ wípé ọ̀pọ̀ nínú wọn ni wọ́n níbi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀? Ǹjẹ́ a mọ̀ wípé ọ̀pọ̀ nínú wọn náà ní wọn rí ọwọ́ mú dé etí dáadáa? Ṣùgbọ́n torí kí wọ́n lè ṣe gbogbo ohun tó yẹ kó ṣe nípa ṣíṣe eré sinimá ló jẹ́ kí wọ́n máa kópa. Ẹ wo bàbá Kọ́ran náà, ó pẹ́ káwọn èèyàn tó mọ̀ pé bàbá Kọ́ran, ẹni táwọn èèyàn ti rò pé ó máa kọ́lé bíi 6, ó ti máa kọ́lé bíi 10 látàrí bó ṣe máa ń ṣe nínú eré sinimá àgbéléwò. Bí olówó ni bàbá máa ń ṣe. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn, kódà ọ̀rọ̀ rẹ̀ fàjà láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ wípé bàbá yìí wọ́n fi àwọn cash out, wọ́n fi àwọn tọrọ owó, ṣe ẹ̀kọ́ máa rí bẹ́ẹ̀, wọ́n dojú ti àwọn. Ẹ jẹ́ ká má mẹ́nu bà yẹn mọ́.
Láìpẹ́ yìí ni Jídé Kòsọ́kọ́ náà ṣe ayẹyẹ ọjọ́ ìbí 70 ọdún lókè erùpẹ̀, 70 years. A rí bí àwọn èèyàn ṣe ṣùgbà bàbá yìí, a rí bí àwọn èèyàn ṣe ṣe ayẹyẹ ọjọ́ ìbí yìí fún Jídé Kòsọ́kọ́. Ẹ rí pé Jídé Kòsọ́kọ́ yẹn sẹ́yìn náà mọ àwọn nǹkan tóun náà là kọjá nínú ìrìn àjò yìí. Ni ìyàwó ẹ̀ ti ṣe kí ni ìyàwó ẹ̀ ti sọnù. Ìyàwó ẹ̀ Stella Kòsọ́kọ́ ó ṣaláìsí. Òun náà ti la àwọn nǹkan kan kọjá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀nà tí Ọlọ́run gbé ayé Jídé Kòsọ́kọ́ gbà láti pé ẹni 70 ọdún lókè erùpẹ̀. Òun náà ó ká sọ wípé àwọn náà ti rí ṣe nídìí iṣẹ́ tíátà. Àwọn tọ́jọ́ wa bẹ̀rẹ̀ ńkọ́, àwọn Lérè Pàímọ́, gbogbo àwọn kan bàbá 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 wọ̀nyí, ẹ jẹ́ ká rántí wọn, ẹ má jẹ́ ká pa wọ́n tì. Ẹ̀yin àgbààgbà lágbo òṣèré, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká rántí àwọn àgbààgbà tí wọ́n ń bẹ lágbo òṣèré. Ẹ má jẹ́ ká rọ́ wọn dànù sẹ́yìn torí iṣẹ́ tí wọ́n ṣe ó sì ń tọ̀ wọ́n lẹ́yìn. Ẹ jẹ́ ká kúrò ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú fún yín lénìí lórí ètò lágbo òṣèré. Èyí tí mo fẹ́ mẹ́nu kàn, èyí tí mo fẹ́ mẹ́nu bà, ó ti bẹ̀rẹ̀ sí ní jà ràìnràìn báyìí tó jẹ́ wípé ó ti ń fẹ̀, ó ti ń fẹjú kẹ̀kẹ́, ó ti ń rìn débi tí kò yẹ kó rìn dé. Ọ̀rọ̀ gbájú mo máa ń sọ̀rọ̀ nígbà mìíràn wípé nígbà ẹni tó ti kú gan wọ́n sọ̀rọ̀ rẹ̀, ẹni tó wà láyé wọ́n sọ̀rọ̀ rẹ̀. Ó yẹ ká máa mójú ajé kan nísọ̀ ni. Ìròyìn tó bá jẹ́ ìròyìn, àwọn Yorùbá máa sọ pé ọ̀rọ̀ òkèrè ni, tí ò bá lẹ́kan á dì kan. Ọ̀rọ̀ Tèmítọ́pẹ́, Pásítọ̀ TB Joshua, Tèmítọ́pẹ́, mi mọ orúkọ bóyá Tèmítọ́pẹ́ Balógun Joseph Joshua járe, ṣùgbọ́n orúkọ táwọn èèyàn mọ̀ wọ́n sí jù òun náà ni Pastor TB Joshua, Prophet TB Joshua tó ní ilé ìjọsìn Synagogue Church of the World of All Nations. Ibi tọ́rọ̀ yẹn wá dé dúró yìí, ibi tó ti bẹ̀rẹ̀ rèé o. Lọ́jọ́ 8 oṣù kínní ọdún tá a wà yìí ní iléeṣẹ́ ìròyìn BBC gbé documentary kan jáde, fọ́nrán alálàyé kan wọ́n gbé jáde. Níbẹ̀ ni àwọn èèyàn tí a rí nínú fọ́nrán yìí ti fi ẹ̀sùn kan TB Joshua wípé ó ń ṣe ayédèrú iṣẹ́ àmì àti ìyanu, kódà ó ṣiṣẹ́ ṣiṣẹ́yún ṣẹ́yún fẹ́ràn àwọn èèyàn kan, kódà ó fipá bá àwọn èèyàn kan lájọṣepọ̀. Ẹ̀yin tí ẹ bá wo fọ́nrán yìí dáadáa, ẹ lè máa mírí sí pé lótìtọ́ àti lódodo gbogbo àwọn ọ̀rọ̀ tí mo mẹ́nu bà yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n jẹyọ nínú fọ́nrán yìí. Àtìgbà tí fọ́nrán yìí ti wá jáde báyìí, ó ti wá ń dá oríṣiríṣi ọ̀rọ̀ sílẹ̀. Ọ̀pọ̀ awuyewuye ọ̀rọ̀ ló ti tẹ̀lé. Kódà ìyàwó TB Joshua gan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Èyí tó fi wá kàn èmi gbọ̀ngbọ̀ngbọ̀n tèmi fi mú wá sórí ètò Lágbo Òṣèré ní dédé àkókò yìí ni pé àwọn gbajúgbajà òṣèré tíátà náà, àwọn náà ti ń bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ kú mọ̀ pé oníkálukú lá máa sọ tiẹ̀ lásìkò tá a wà yìí. Ọ̀pọ̀ èèyàn gbà gbọ́, ọ̀pọ̀ ènìyàn ò sì gba fọ́nrán yẹn, documentary yẹn, wọn ò gbà gbọ́. Nípa ti àwọn gbajúgbajà òṣèré, ẹni àkọ́kọ́ Fausat Balógun tí gbogbo èèyàn mọ̀ sí Madam Sajẹ, Madam Sajẹ, òun ló kọ́kọ́ dá sí ọ̀rọ̀ yìí tó ṣàlàyé irúfẹ́ ènìyàn tí Prophet TB Joshua jẹ́ nígbà ayé rẹ̀. Mo fi hàn yín èyí tó fi jáde, tó fi léde sójú òpó ayélujára rẹ̀ láti ṣe àpèjúwe TB Joshua. Ẹ̀yin náà ẹ bá mi dá sí nígbà tí mo mú wá gbà yẹn, ẹ bá mi dá sí. Mo rí àtẹ̀jíṣẹ́ comment yín. Eléyìí tó tún wá jẹyọ ní ìsinyìí, tó tún jẹyọ, bẹ́ẹ̀ bá rántí dáadáa bí mo ṣe mú wá rèé, tí wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ wípé lótìtọ́ àti lódodo ọ̀rọ̀ tí ìyá Fausat Balógun, Madam Sajẹ, sọ nípa TB Joshua, òun náà òun rèé, ó fẹjú léde káàkiri gbogbo ìgbà tí àwọn èèyàn rí. Èyí tó tún wá kángun sí ọ̀rọ̀ yìí tó ní ṣe pẹ̀lú gbajúgbajà òṣèrébìnrin, òun náà ló ní ṣe pẹ̀lú ẹni tí a mọ̀ sí Rónkẹ́ Oṣòdì Òkè, Rónkẹ́ Òjó tí gbogbo èèyàn mọ̀ sí Rónkẹ́ Oṣòdì Òkè. Òun náà sọ tiẹ̀, ó wà ní location kan ní nígbà tóun náà gbọ́, ó ní etí òun ti kún, tí òun ò bá dẹ̀ jáde láti wá ṣe àfọ̀mọ́ ohun tí òun mọ̀ nípa TB Joshua, òun ti rólé apá kan dápá kan sí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé TB Joshua ó ṣiṣẹ́ àmì àti ìyanu, ó ṣiṣẹ́ ìwòsàn fún ọmọ Rónkẹ́ Oṣòdì Òkè tó ní asthma nígbà tó wà láyé?
Rónkẹ́ Òṣòdì Òkè ṣàlàyé ẹni tí TB Joshua jẹ́. Àwọn nǹkan sọ wípé ó tú àṣírí TB Joshua. Ó lè tú àṣírí ní tòótọ́, ṣùgbọ́n irúfẹ́ àṣírí wo ló tú nípa TB Joshua tẹ́ fẹ́ wò yìí? Òun nìkan kọ́ ló sọ̀rọ̀. Ọba Solomon, ẹ mọ̀ Ọba Solomon. Ẹ jẹ́ kí n tẹ̀ kọ́kọ́ mú fọ́nrán èyí tí Rónkẹ́ Òṣòdì Òkè èyí tó sọ nípa Prophet TB Joshua níbàámu fọ́nrán tí BBC tí wọ́n gbé jáde lọ́jọ́ 8 oṣù kínní ọdún tá a wà yìí. Ẹ gbọ́ ohun tí Rónkẹ́ Òṣòdì Òkè tí ó sọ nípa Prophet TB Joshua.
I'm on set, I'm recording. I just have to do this. I want to tell the world about what Senior Prophet TB Joshua did for me and my daughter. One day, in fact, initially, I didn't really believe in prophecy. I'm not that kind of a person because there are too many scammers out there. So when I went to church on that fateful day, my daughter, she has asthma. So to God be the glory that delivered her. You understand? She delivered her. Something came out of her mouth, which I didn't believe. You understand what I'm saying? Something came out of her mouth, and I was like, "Are you for real?" And my junior sister as well. So something similar happened to her. So that was when I started going to TB Joshua's church. Apart from that, he is a nice man to me and my family. I'm not talking about any other person. I'm not talking about what he has done to any other person. That's not what I'm saying. I'm talking about what I saw, what he did for me and my family. So at this time, I just want people to know. For me, he's a nice man. For me, he's a man of God.
For me, he's a man of God. For me, he's a nice man. Kó tó sọ ọ̀rọ̀ yẹn, ó sọ àwọn nǹkan kan tí TB Joshua ṣe nínú ayé ẹ̀ lórí ọmọ. Ọ̀rọ̀ yìí òun ló jáde láti tako ìfọ́nrán alálàyé documentary tí iléeṣẹ́ BBC gbé jáde lọ́jọ́ 8. Ẹ gbọ́ ohun tí Rónkẹ́ Òṣòdì Òkè sọ. Ó ní òun ò fi taratara gba prophet, òun ò gba prophecy, òun kì í ìran, òun kì í fi taratara gbà á. Ó ní ohun tó kọ wájú sẹ́lòmíì, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Ẹ̀rí bọ́rọ̀ ṣe rí báyìí. Ẹ̀rí ibi tí ọ̀rọ̀ yìí kò tí wàá tán. Àwọn èèyàn wọn ò tí ì dákẹ́ lórí ọ̀rọ̀ yìí o. Kódà àwọn èèyàn kan sọ pé ó ṣe jẹ́ ẹni tó jẹ́ pé ó ti kú lẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá nígbà tó wà láyé, kí ló dé tẹ̀yẹ̀ ṣe jáde àti máa sọ̀rọ̀ yìí? Kódà èèyàn kan sọ pé ẹ lọ́ máa bá a fà á nínú sàárè tó wà yìí. Èmi ò ní rólé apá kan dápá kan sí o. Bí ẹ bá ṣe fẹ́ mu lápò ọ̀dọ̀ tiyín, bẹ́ẹ̀ bá gbàgbọ́, bẹ́ẹ̀ sì gbàgbọ́, gbogbo ẹ̀dọ́wọ́ yín. Ẹ wá wo eléyìí tí mo tún fẹ́ mú wá fún yín yìí. Eléyìí ó ṣe bẹ́ẹ̀, ó touch mi gan. Ọba Solomon, ẹ ń wò pé ṣọba Solomon tinú Bíbélì ni? Orúkọ ìnagijẹ rẹ̀ táwọn èèyàn mọ̀ sí dáadáa, tó bá lè bá mi fi fọ́nrán ẹ̀ hàn yín àbí àwòrán ẹ̀ hàn yín, ẹ̀ mọ̀rú ẹni tí mò ń jẹ́. Ó máa ń dá sí ọ̀rọ̀ lóríṣiríṣi. Ó ti dá sọ̀rọ̀ Mohbad kan rí. Àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi ló ti dá sí. Èyí tí mo rántí tó dá sí ti ọ̀rọ̀ Mohbad òun ni tó sọ pé Mohbad òun kọ́, èmi kọ́ ló pa ẹ́ o, kíní kan kíní kan ń gbà yín ní àyàbá nìyẹn. Kẹlẹ̀ mọ́rúfẹ́ ẹni tí mò ń sọ̀rọ̀ rẹ̀ ni tí mo fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ rẹ̀, ẹni tẹ́ fẹ́ wo fọ́nrán rẹ̀ yìí, Ọba Solomon òun lẹ́ ń wò yìí. Òun náà sọ̀rọ̀ nípa Prophet TB Joshua, Tèmítọ́pẹ́ Balógun Joshua. Ó sọ̀rọ̀, ọ̀rọ̀ tó wá sọ yìí, lọ́pọ̀ ìgbà àwọn èèyàn máa ń fẹ́ ka ọ̀rọ̀ Ọba Solomon yìí, wọ́n máa fẹ́ kà á kún. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀ ìgbà wọn kì í fẹ́ ka ọ̀rọ̀ rẹ̀ kún. Wọ́n rò pé ó fi ń cash fún ni. Kò fi cash fún. Nígbà míì ọgbọ́n a máa tinú aṣiwèrè fọhùn jáde. Nígbà míì ibi tá a fojú sí ọ̀nà lè má gbabẹ̀. Wọ́n ní ẹ̀yin bọ́ lọ́wọ́ ọlọ́gbọ́n, a sì pòórá. Ẹ̀yin bọ́ lọ́wọ́ òmùgọ̀, a sì fọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. Ẹ wá gbọ́ ohun tí Ọba Solomon ń sọ. Ó ní ẹ gbọ́ dáadáa o, èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣèbí ìdàkejì àwọn ohun tí TB Joshua gbé ṣe lókè erùpẹ̀ ní àwọn iléeṣẹ́ BBC ni wọ́n gbé jáde. Àwọn ohun tí ò dáa nígbà tó wà lókè erùpẹ̀ Ó wá ń béèrè lọ́wọ́ wọn wípé ẹ̀yin BBC o, ìgbà wo lẹ fẹ́ gbé gbogbo ohun dáadáa tí TB Joshua ti ṣe, ìgbà wo lẹ fẹ́ gbé jáde? Ẹ gbọ́ ohun tí Ọba Solomon sọ.
Hello, BBC News. I have a very strong question to ask you. First of all, my name is Adelano Adekunle Solomon, aka Talo Feku Baba one before, but now King Solomon for the whole world. BBC News, thank you very much. This is my question. We see the documentary that you forecast for all the whole world. Thank you very much. So, as you have time, this is my question, BBC News. As you have time to write the documentary of the bad side of TB Joshua, what time are we expecting the documentary of the good side of TB Joshua? What time do you want to broadcast that one? That is for BBC. That question is for BBC. For all the whole world, as you sharing the bad side of TB Joshua news, where the good side come out, are you ready to share it? That is my question for BBC and all the whole world. God bless you. My name again is King Solomon for the whole world. She, she, she. BBC, I'm expecting your answer. God bless you.
Ẹ̀yin mélòó lẹ fẹ́ tò sẹ́yìn Ọba Solomon pẹ̀lú bí ó ṣe pé iléeṣẹ́ BBC níjà, bó ṣe gbéná wojú olùmùkù wọn, ipe ṣèbí ẹ̀yin náà lẹ gbé gbogbo ìdákejì ohun tí wọ́n sọ pé Pastor Prophet Senior Prophet TB Joshua tó gbé jáde, ẹ̀yin lẹ gbé jáde àbí? Ìgbà wo lẹ wá fẹ́ gbé àwọn ohun mèremère, àwọn ohun dáadáa tó ti ṣe lókè erùpẹ̀, ìgbà wo lẹ fẹ́ gbé jáde? À ń retí o. Fún àǹfààní ẹ̀yin tẹ́ gbọ́ èdè òyìnbó dáadáa tó dẹ̀ láǹfààní tẹ̀dẹ̀ láǹfààní láti máa wò wá báyìí ni mo ṣe ní kí n tún tún ọ̀rọ̀ yẹn tọ̀. Tẹ́ bá dẹ̀ wá gbọ́ èdè òyìnbó dáadáa, iṣu atẹnumọ́rọ̀ kì í jóná. Mo ẹ jẹ́ kí n tẹnumọ́ báyìí kẹ́ lè gbọ́ àlàyé yẹn dáadáa. Ó ní òun retí ọjọ́ tí iléeṣẹ́ BBC yìí máa gbé àwọn ohun tí TB Joshua ti ṣe ní dáadáa ní o tó máa gbé jáde, torí nígbà tí wọ́n gbé àwọn ohun tí àwọn èèyàn ń gbé kiri tí wọ́n gbé jáde, ó lọ́gán o. Bẹ́ẹ̀ bá mọ̀, ìrìn àjò yẹn gùn gan, ṣùgbọ́n àwọn ń retí ọjọ́ tẹ́ máa gbé ìdàkejì náà jáde. Ẹni pé kò rà sójú bẹ́ẹ̀ lọ, simple ló fi ọ̀rọ̀ náà ṣe, ṣùgbọ́n nǹkan kí sínú ọ̀rọ̀ yìí. Kò sọ pé òun gbè sẹ́yìn TB Joshua o, kò dẹ̀ sọ pé òun tako iléeṣẹ́ BBC. Ó kọ̀ pé wọ́n lẹ́jọ́ pé ìgbà wo lẹ fẹ́ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Etí tó bá ṣàgbá lọ, etí tó bá gbọ́ àlọ, dandan ni kó gbá àbọ̀ àbí? What an opposite lọ̀rọ̀ ilé ayé yìí. Ẹ̀hẹ́, òun ni ọ̀rọ̀ tí Ọba Solomon mẹ́nubà lórí ọ̀rọ̀ TB Joshua. Mi ò ní fẹ́ fa ọ̀rọ̀ yìí gùn rárá, torí pé ọ̀rọ̀ yìí etí tèmi gan ti kún, ṣùgbọ́n kí n má bàa tara àwọn èèyàn kan ṣe Ọlọ́run, àbí kí n má bàa dá sí ọ̀rọ̀ tó máa mú mi ṣìnà, torí pé sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí. Ọlọ́run ọba òkè má jẹ́ kí n sọ̀rọ̀ sọ o, ni mo ṣe máa fi gbogbo ọ̀rọ̀ tó kù sẹ́nu ẹ̀yin olólùfẹ́ wa. Báwo ló ṣe rí lójú wòye tìyín? Ẹ bá wa fi ránṣẹ́ sábẹ́ comment section yìí. Ẹ jẹ́ ká jọ gbé yẹ̀wò, ẹ jẹ́ ká jọ wò ó. Èyí tí Rónkẹ́ Òṣòdì Òkè sọ, èyí tí Ọba Solomon sọ, èwo lẹ́yìn rí pé ẹ lè bá wa dá sí? Lórí ọ̀rọ̀ TB Joshua yìí ló máa tún mẹ́nu, ló máa jẹ́ kí n mẹ́nu bà ọ̀rọ̀ arábìnrin kan tó jẹ́ wòlíì, Adétún Ọ̀nàjọ́bí. Wòlíì ni wọ́n, wòlíì obìnrin tó máa ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ kéékèèké, child activist.
Òun lorúkọ, òun ni ọ̀nà kan tó tún máa fi ń gbà jẹ́ ènìyàn pàtàkì láwùjọ. Adétóun Ọ̀nàjọ́bí, òun ló ní ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan pẹ̀lú ènìyàn tó jẹ́ atọ́kùn ìtàn kan. Ó sọ̀rọ̀ nípa TB Joshua, Prophet TB Joshua. Ó ní àwọn ọmọye ìgbà òun ti gbé pẹ̀lú ẹ̀rí dáadáa. Ó ní àmọye ìgbà ní Prophet TB Joshua á máa gbàwẹ̀. Kódà nígbà tóun sì ń gbé pẹ̀lú rẹ̀, ọ̀pọ̀ ìgbà ni kò ti ní nǹkan pọ̀ pẹ̀lú ìyàwó rẹ̀. Ó deny ara rẹ̀ nípa sexual feelings pẹ̀lú ìyàwó, ó deny rẹ̀ gan. Ó ní àwọn sacrifice kan wà tí TB Joshua ti ṣe kíni, tó ti sacrifice nígbà ayé rẹ̀ kó tó bẹ̀rẹ̀ ìrìn àjò nínú ìrìn àjò iṣẹ́ ìrere rẹ̀. Prophet Adétóun Ọ̀nàbànjọ ló sọ eléyìí. Ó wá tẹ̀síwájú o, òun ló máa ṣínà fún ibi tí mo ń lọ gẹ́gẹ́ bí èyí tó kàn tí mo fẹ́ mẹ́nu bà rèé. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nínú oṣù kẹsàn-án ni gbajúgbajà olórin Ìlérí Olúwa Promise Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad jáde kúrò láyé? Prophet yìí wá sọ àwọn nǹkan kan. Àwọn nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn, wọ́n bí léèrè pé kí ló dé tó ṣe sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí láti ọjọ́ pípẹ́? Ní à kí òun sọ, kí àwọn èèyàn tún wá ṣe bẹ́ẹ̀, kí wọ́n tún wá dẹnu bo òun pé à òun fẹ́ fi ṣe bẹ́ẹ̀, òun fẹ́ fi gbajúmọ̀ ni ń pé ṣé wọ́n rí ojú nǹkan tó fi ojú àwọn èèyàn tí wọ́n dá sí ọ̀rọ̀ Mohbad, ṣé wọ́n mọ nǹkan tó fojú wọn rí? Ìyábọ̀ Òjó àti gbogbo àwọn nǹkan àwọn èèyàn tí wọ́n dá sí ọ̀rọ̀ rẹ̀, ṣé wọ́n mọ nǹkan tó fojú wọn rí? Ó ní lára àwọn nǹkan wọ̀nyí ni òun ò ṣe ṣe kí ni lòun ò ṣe sọ̀rọ̀ sókè nígbà náà. Ó wá sọ àlàyé kan. Ó ní ní báyìí Mohbad ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń sinmi láyé olùgbàlà. Ó ní Mohbad báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tó kọ́kọ́ kú, kò tí ì ṣe kíni, kò tí ì, ó sì wà ní àyíká àti àyídà, ó sì wà ní àgbègbè káàkiri. Kódà ó ń rìn kiri, kò ríbi tó fẹ́ ṣe kíni, tó fẹ́ sinmi sí, látàrí pé wọ́n pa á ní ìpa ọ̀sán gangan, látàrí pé ọjọ́ tó yẹ kó jáde kúrò láyé, wọ́n mú ọjọ́ náà kúrú, ó sì jáde kúrò láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Prophet Adétóun yìí ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. Kódà ó nígbà tó òun bọ́lẹ̀ láti orí òkè kan, orí òkè, mo ti gbàgbé orí òkè yẹn, òun rí ìran yẹn kedere báyìí lórí ọ̀rọ̀ Mohbad náà ni. Ẹ gbọ́ ohun tí Prophet Adétóun sọ, èyí tó tún tàn ìmọ́lẹ̀ sípa ìgbésí ayé Mohbad. Ah, ọmọ ológo ni Mohbad ní tòótọ́. Ẹ tún wá gbọ́ o, lẹ́yìn tí Mohbad jáde kúrò láyé, iṣẹ́ mọ̀ wípé ibi tọ́rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ tí wọ́n ń fà ní mọ̀lẹ́bí rẹ̀ ni wípé bàbá Mohbad sọ wípé Mohbad kọ ìwé ogún pínpín sílẹ̀ kó tó jáde kúrò láyé. Òun ká wọn mọ́ níbi tí wọ́n ti ń ṣe gbogbo àwọn kan wọ̀nyí. Ah, lẹ́yìn tí bàbá Mohbad sọ ilé ìtàn ní gbagba wálíà, iléeṣẹ́ orin olóògbé Mohbad wọ́n gbé nǹkan jáde láti tako ọ̀rọ̀ yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ohun tí Prophetess Adétóun tí ó sọ nípa ohun tí ó mọ̀ lórí ọ̀rọ̀ Mohbad.
When Mohbad started to come to me, the only thing that weakened me about Mohbad was when he said, you know you are two creature, you can help me. So it was when he said that, but you know you are a two person, I was weak. He specifically told me what he wanted. He said, I lost track in life. I was chasing what I never needed because I thought I needed to get to where I'm not supposed to get to. This is my path. This is where I went to. But the problem is, now I can't go to heaven and I can't rest. I am just like a whirlwind everywhere. I just want to rest where there is solace. That was all he first said to me.
His spirit identified that you had these powers, and the spirit thought that you could be able to bring it back from the dead.
But I won't do that.
But you couldn't. So the whole process of that whole thing achieved nothing then?
The whole process of that thing achieved a lot.
Okay, what was the thing that it achieved?
But they didn't allow me to talk, and I kept quiet. I wanted to.
Who didn't allow you talk?
You see the way the social media people started to do this, do this.
Can you tell, at least share with me?
Chude.
I'm not social media people.
Chude, whether you're social media people or not, Mohbad is dead.
Yes.
Mohbad said a lot.
Right.
The time when I wanted to talk, I didn't.
Right.
That didn't mean that I didn't do a lot behind as a person.
So the thing that
what Mohbad wanted is more of a spiritual thing and told me a lot of things that led to his death, how everything transpired and all of that, which I took my time and I listened. I went to 5 different mountains. And you know the funny thing? I even posted it on my status. When we were leaving F1 Laye, he came clear on the sky. I wasn't only the one who saw it, even the other pastors saw it. So what he wanted was more, because he said this whole thing is going to cause chaos, drama, unable to unravel, but this is this, this is this, this is this. And I understand very well.
Right, right. So you're saying that whatever it is you wanted to accomplish...
If I had spoken, would have settled Mohbad's issue since. But because people thought she's a cloud chaser, it's not possible to speak to them. I just kept quiet. See, listen.
So you don't care what people...
I don't care what people say.
Yes, so why would you stop the assignment for them?
Listen, I don't care what people say, but I have achieved the most important thing.
Okay.
So nobody's going to come back and tell you that Mohbad is appearing today.
Okay,
I had over 100 people who say, ah, Auntie, I saw Mohbad. Some people not believe. In fact, there is a lady who Mohbad went, a pregnant woman, who she pleaded to go back into her womb. And you know, when this lady chatted me, I saw her. I asked her. I said, who gave you this name? She chatted with her Instagram page. I chatted, I said, who are you? She was coding. I said, don't code. I know you very well. I said, where is your grandmother? Your grandmother initiated you, gave this speech. She said, Auntie, how did you know? I said, you're asking me how I got to know. You're talking to a prophetess and you're asking me a prophetess how I got to know. You know, the most important thing is that boy, this is a worldly fight. But that boy wanted a spiritual settlement.
Right. So Right.
He wanted to rest. Do you ever hear anybody telling you Mohbad is coming to them? He's resting.
Right.
Ṣe rí àwọn nǹkan tó ṣókùnkùn sẹ́dá nípa ìgbésí ayé Mohbad tí ẹ ṣẹ̀ ń gbọ́ báyìí? Ẹ gbọ́ wípé Mohbad sọ wípé ọ̀nà tó yẹ kóun gbà rèé, ọ̀nà tóun gbà rèé. Tẹ bá wo ìrìn àjò Mohbad kan dáadáa, ẹ rí i pé ìrìn àjò ẹ̀ ó ṣe bí ẹni lọ́ bákan bákan. Lóòótọ́ ó lè jẹ́ gbajúmọ̀ nígbà ayé rẹ̀, ṣùgbọ́n ṣé lótìtọ́ àti lódodo, ṣé ọ̀nà tó yẹ kó tọ̀ láti débi gbajúmọ̀ yìí, ṣé ọ̀nà yẹn ló tọ̀ yìí? Ẹ gbọ́ bí prophetess yìí ṣe sọ àwọn nǹkan tó jẹ́ pé èmi rí nǹkan dìmú nínú ọ̀rọ̀ tí prophetess Adétóun Ọ̀nàjọ́bí sọ. Ó ń mẹ́nu bà àwọn nǹkan tó yẹ ká dìmú nínú ọ̀rọ̀ ìgbésí ayé Mohbad. Ó mẹ́nu bà àwọn nǹkan kan tó jẹ́ wípé ó mẹ́nu bà á débi tó jẹ́ pé arábìnrin kan ó lóyún tí Mohbad, ó ní ohun tí Mohbad, ẹ kẹ́lẹ́ mọ̀ pé Mohbad náà ó ní ó fẹ́ ìdájọ́ òdodo, kì í ṣe nípa ti ara ṣùgbọ́n nípa ti ẹ̀mí. Ẹ gbọ́n mi dáadáa. Ó sọ ọ́ wípé Mohbad ó fẹ́ ìdájọ́ òdodo, kì í ṣe nípa ti ara nìkan ṣùgbọ́n nípa ti ẹ̀mí. A mọ̀ pé ìdájọ́ òdodo ni gbogbo wa ń retí lórí ọ̀rọ̀ Mohbad lókè erùpẹ̀. Ó ní lọ́jọ́ mélòó kan yìí mò ń gbọ́ orin Mohbad. Orin yẹn wọ́n ṣe ní ọdún tó kọjá kó tó jáde kúrò láyé. Ẹni tí wọ́n jọ kọrin yìí papọ̀ ó wá ṣẹ̀ṣẹ̀ release orin yẹn nínú ọdún tí a wà yìí, ní oṣù kejìlá mọ́ ọdún 2024 yìí. Orin náà wá ṣe bẹ́ẹ̀, ó tún ṣe ó rìn káàkiri orílẹ̀-èdè àgbáyé. Gbogbo ibi tí n bá rì sọ́tún máa gbọ́rin yìí, tí n bá rì sọ́sì máa gbọ́rin yìí, orin tí ò dé ju 2 minutes lọ. Ẹ́n tẹ̀ bá ń gbọ́ all my nigga ṣá proper, all my nigga ṣá pro pro, TikTok boys dey tap tap tap, pastor shirababa. Anyhow, anyway you go feel me. Music don't need permission to enter your body. Anyway, anyhow you go feel me. Àwọn verse tí Mohbad kọ nínú orin yẹn, ó mọ rárá ìrànà náà ẹ̀ fún yín yẹn. Orin yìí dẹ̀ rìn bẹ́ẹ̀. Mo wá wò pé ah, ògo sọnù, ògo dẹ̀ mi sọnù, kò ní jẹ́ ti gbogbo wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí, kò ní jẹ́ tiwa. Lórí ọ̀rọ̀ Mohbad yìí náà ni ẹ mọ̀ pé bàbá Mohbad ti ń léwájú pé sẹ́ àwọn nǹkan kan wà tóun fẹ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad tí wọ́n ti fún òun láàyè láti ṣe kíni, láti gbé àwọn nǹkan wọ̀nyí yẹ̀ wò. Mo fún yín lọ́jọ́ yìí níjọ́ tí mo ṣe ètò yìí bákan náà wípé bàbá Mohbad sọ pé lá wọn ò lè sin Mohbad àfi tí àwọn nǹkan kan bá wáyé bíi DNA, bíi autopsy tí wọ́n bá jáde. Mo gbọ́, mo gbọ́, mo wò ó, mo dé tún wá fún yín. Ibi tọ́rọ̀ yẹn wá dé tó dé báyìí, mo wá wọ́n rí wípé àwọn èèyàn ò ṣàkíyèsí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò yẹn. Wọ́n kọ̀ wá áfítà wípé bàbá Mohbad fi àkékọ́rí, ó ń béèrè àwọn nǹkan kan, ṣùgbọ́n ẹ̀gbọ́rùn yẹn débi tó yẹ kẹ́ gbọ́ dé.
Ǹjẹ́ gbọ́rọ̀ yẹn débi tí bàbá Mohbad ti sọ wípé Mohbad kọ̀wé ogún, ìyẹn will, ó kọ sílẹ̀ kó tó jáde kúrò láyé, ń pé òun rí àwọn agbẹjọ́rò tí òun rí wọn tí wọ́n ń ṣe gbogbo àwọn kan wọ̀nyí. Wọ́n ní signature ẹ̀kọ́ ló wà ń bẹ̀, thumbnail ló wà ń bẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni bàbá Mohbad sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ yẹn táwọn èèyàn kan ò kọbi ara sí. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn, àwọn èèyàn kan máa ń fi etí inú gbọ́ ọ̀rọ̀. Nígbà tí wọ́n gbọ́rọ̀ yìí, wọ́n dì í mú, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lé lórí káàkiri. Èmi náà wò ní pé àà, ṣé wọ́n ti mọ̀ pé ọmọ yìí fẹ́ kú ni? Kí ló dé tí wọ́n ṣe wá kọ àwọn tí wọ́n ṣe kọ gbogbo àwọn kan? Kí ló dé tí bàbá Mohbad tóun náà bá rí kò ṣáà ní sọ? Ẹ gbọ́ ohun tí bàbá Mohbad sọ nípa ogún tí Mohbad kọ.
Could you believe that I met a lawyer, not a doctor, inside that compound, just for them to arrange what they wanted to arrange? I was so sure when I hear say the 26 years was he having a will. Me as a father, I'm 50, 60 years of age now. I did not have something like that. I never think of say writing my will. 26 years old boy was writing a will, which is capital no. So they have to collaborate with the lawyer. The lawyer to maybe to put his hand into many things that is not right. 26 years of age, now thinking of have his own will. And Mohbad is the kind of person that he can never think of saying he want to use hand to stampede. So instead of that, he will sign. Because he's dead, they have to call lawyer to do their own mathematics inside. It's God, it's God that want to expose them.
So are you So, sir, I'm
Ṣe gbọ́, ó yà mí lẹ́nu bí àwọn èèyàn ṣe fojú fi ọ̀fọ̀ ọ̀rọ̀ yẹn dá nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ tí bàbá Mohbad ṣe ṣáájú. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti wá ṣe bẹ́ẹ̀, ó tún fẹ̀jú kẹ̀kẹ́ jáde báyìí. Eégún tó bá ti jáde, ó ti kúrò ní àyín wò ó. Eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ orin, ìyẹn management olóògbé olórin tàkásùfé Ìlérí Olúwa Joseph, Ìlérí Olúwa Promise Alọ́ba, wọ́n fi wá gbé ọ̀rọ̀ kan jáde ní àná òde yìí. Kódà gbogbo àwọn iléeṣẹ́ ìwé ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n gbé. Ẹ wá gbọ́ o, nípasẹ̀ ojú òpó kẹ́ lè mọ̀ pé àwọn èèyàn kan ló ti ń rọ̀nù ojú òpó Instagram olóògbé Mohbad, wọ́n sì ń rọ̀nà èèyàn kan ti wà ní ìdí ẹ̀ báyìí. Ẹ dìbẹ̀ yẹn mú. Wọ́n gbé jáde kàṣàgbà wípé kò sóhun tó jọ ó, wípé Mohbad kọ ìwé ogún pínpín sílẹ̀ kó tó fi ayé sílẹ̀ o, kò sóhun tó jọ o. Ta ni wọ́n ń bá wí? Bàbá Mohbad ni wọ́n ń bá wí wípé bàbá yìí ń parọ́, wọ́n ní àgbàlagbà ń purọ́, wípé ibo ló ti rí. Kódà ọ̀rọ̀ yìí tí iléeṣẹ́ orin Mohbad wọ́n bá mo screenshot ẹ̀, ẹ rí lójú amóhùnmáwòrán yín ibi tí wọ́n ti deny ẹ̀ òun rèé, tí wọ́n ti sọ wípé rárá, kò sóhun tó jọ ń gbé Mohbad ó kọ ìwé ogún sílẹ̀ kó tó jáde kúrò láyé. Wọ́n ní wọ́n fi lè tako ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ wípé Mohbad kọ àwọn ìwé ogún sílẹ̀, bí ogún ẹ̀ ṣe fẹ́ wà ní pínpín, ó kọ sílẹ̀. Ọ̀rọ̀ yìí à nínú ọdún 2024 yìí, èmi mọ̀ wípé òtítọ́ máa lékè lórí ọ̀rọ̀ Mohbad yìí. Justice for Mohbad ló sì ń tẹ̀síwájú, kò tí ì dẹ́kun báyìí. Ẹ gbélé gbọ́, kódà ẹ mọ ibi tọ́rọ̀ yẹn máa ṣe kí ni tó máa kọ́gun sí lórí ọ̀rọ̀ Mohbad. Ṣé bí mo ṣèlérí fún yín wípé bó bá ṣe lọ là á máa tọ̀ ọ́. Èyí ibi tí update yẹn dé lọ́wọ́lọ́wọ́ báyìí òun ni pé àwọn tó wà ní ìdí iléeṣẹ́ olórin Mohbad, tẹ́ bá mọ iléeṣẹ́ orin Mohbad, record label ni Imolization, òun ni ti record label Mohbad. Wọ́n dẹ̀ ti gbé jáde pé kò sóhun tó jọ o, wípé Mohbad kọ ìwé ogún sílẹ̀ kó tó fi ayé sílẹ̀ lọ, láti tako ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ. Ẹ wo ọ̀rọ̀ yìí, á ṣe bẹ́ẹ̀, á kẹnu lọ́dún tá a wà yìí, ẹ̀yin náà á rìnà wò. Ẹ jẹ́ ká wá sọ ọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe lọ lórí ọ̀rọ̀ Mohbad. Ọ̀pọ̀ oríṣiríṣi nǹkan là ń retí. Ṣé lótìtọ́ àti lódodo ni pé Mohbad kọ ìwé ogún sílẹ̀? Ṣé lótìtọ́ àti lódodo ni pé Mohbad ò ṣe ohun tó jọ bẹ́ẹ̀ nígbà ayé rẹ̀? Ìjọ́ wo gan-an ni autopsy fẹ́ jáde? DNA tí wọ́n pariwo tí wọ́n fẹ́ ṣe fún ọmọ tí olóògbé fi sílẹ̀ Liam, ọjọ́ wo gan-an ló fẹ́ ṣe é? Ṣé ọ̀rọ̀ bàbá Mohbad ló máa tẹ̀lé àbí ọ̀rọ̀ ìyàwó Mohbad Cynthia Wùmí ló máa tẹ̀lé ni? Àwọn ìbéèrè yìí wọ́n sì wà Wọ́n sì wà nínú òkùnkùn tí a ò tí mọ̀ báyìí, ṣùgbọ́n èmi nígbàgbọ́ pé ìmọ́lẹ̀ yóò tàn sí gbogbo ẹ̀. Lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ìmọ́lẹ̀ á tàn ní. Bí irọ́ bá lọ fún 20 ọdún, ọjọ́ kan lòtítọ́ á dé bá. Ọ̀rọ̀ Mohbad yìí, ó jẹ́ ohun tí a kò lè gbàgbé lágbo entertainment industry. Ẹ jẹ́ kí n mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ Mohbad. Ló bá ṣe jẹ́ lápò ọ̀dọ̀ tí ẹ̀yin náà, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má dá mi dá. Ẹ jẹ́ ká fi ohùn ṣọ̀kan, ẹ̀yin náà ẹ sọ̀rọ̀ sókè. Wọ́n ń gbé àṣà kan káàkiri nísìnyí, no gree for anybody. Ẹ wò ó, lórí ọ̀rọ̀ Mohbad yìí, ẹ má yẹ ká gree. Ẹ jẹ́ ká ṣe ohun tó yẹ ká ṣe nípa ti ìdájọ́ òdodo tá a fẹ́ jẹ́ kó lékè lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ẹ jẹ́ kí n fi bẹ̀yẹn lẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ibi tí ọ̀rọ̀ tún wá ń lọ báyìí, màá náfààní láti yà wọ abala bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ibi tí ẹ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles á ti bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ wa ní orílẹ̀-èdè Ivory Coast. A ti bẹ̀rẹ̀ ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè náà. Agbá ìfẹsẹ̀wọnsẹ̀ wa àkọ́kọ́ kojú kọ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea. Agbá ọ̀mì ayò ẹyọ kọ̀ọ̀kan. Ṣáájú ọjọ́ yìí ní ẹnìkan tó jẹ́ Rugged Man, gbajúgbajà olórin ní lágbo amúlùúdùn. Wọ́n máa bá mi fi hàn yín. Bẹ́ẹ̀ bá mọ Rugged Man, ẹ máa mọ Rugged Man dáadáa. Ó sọ̀rọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ò ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Super Eagles, òun ò mọ̀ wípé òun ò tí lè sọ bóyá wọ́n máa gba ife ẹ̀yẹ AFCON o. Ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀, ó fẹ̀ kankan, ó rìn jìnnà wípé báwo lọmọ orílẹ̀-èdè Nàìjíríà, olórin for that matter, báwo ló ṣe máa tako wípé I don't see Eagles winning AFCON? Rugged Man, ọ̀rọ̀ yìí ṣe bẹ́ẹ̀ o, àwọn èèyàn sọ pé kò yẹ kí Rugged Man sọ lọ́fẹ̀ẹ́ ọ̀rọ̀ yìí. Kódà ó sọ pé Victor Osimhen nìkan lòun fẹ́ lọ wo torí ó jẹ́ ọ̀rẹ́ òun tímọ́tímọ́. Kò wá tán síbẹ̀. Ìjẹ́jẹ́ mọ̀ wípé bí Rugged Man ṣe sọ ọ̀rọ̀ tiẹ̀ yìí, lẹ́yìn ọ̀rọ̀ tí Rugged Man sọ, tá a sì ṣe bẹ́ẹ̀ ta lọ gbá ọ̀mì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú Equatorial Guinea, tí ẹni tá a jọ wà nínú ìsọ̀rí kan, ìsọ̀rí A, orílẹ̀-èdè Ivory Coast, táwọn dẹ̀ win, tí wọ́n na ẹni tá a jọ wà nínú group kan pẹ̀lú 2-0. Ǹjẹ́ jẹ́ wà mọ̀ wípé Ṣeun Kútì náà bá gbé tiẹ̀ jáde, èyí tí Ṣeun Kútì tẹ̀ wá sọ ló ṣe bẹ́ẹ̀ ló lágbára, ló lékeka. Nígbà tí mo kọ́kọ́ wò pé kí leléyìí, ó dà pé àwọn ọmọ Nàìjíríà wọ́n ti mú ọ̀rọ̀ yìí, wọ́n ti mú lókùnkúndùn o. Níbi tí Ṣeun Kútì tó ti fi ọ̀rọ̀ kan léde, òun lẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí. Ó sọ nípa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé wọn ò ní patriotism láàrin ara wọn, kò sí ìwà yìí, kò sí láàrin wọn. Ó ní "You are not patriotic." Èmi kọ́ ló sọ ọ́. Ṣeun Kútì, gbajúgbajà olórin Afrobeat, ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì, òun ló sọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ mọ̀ pé nígbà tí bàbá ẹ̀ náà wà láyé, kò fi taragba ti àwọn ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà. Ó ní wọ́n lack patriotism. Ìdí nìyí tí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ṣe ń fìdí rẹmi níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n bá gbà. Ó wá sọ àwọn ọ̀rọ̀ kan tí mo dì mú bẹ́ẹ̀. Ó ní ẹ wò bí wọ́n ṣe ń ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù wọn ní ilẹ̀ òkèèrè kọ́ ni wọ́n ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó ní ìfaraẹnijìn bí wọ́n ṣe ń ṣe lókè òkun ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, kí ló dé? Ó ní kì í ṣẹjọ́ wọn tí kò bá ṣe wípé gbogbo wọn gan ni wọ́n ti di olówó multimillionaire. Mò ń tẹ̀ láti ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún yín ni o. Ó ní as most of the players are multimillionaires who don't need to be paid by any national football body, Nigeria Football Federation. Ó ní wọn nílò owó wa torí gbogbo wọn ló ti lówó tán. Ibi tí mo ti lọ wo bọ́ọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní òpin ní ọjọ́ Sunday yìí, èèyàn kan sọ pé ah, Osimhen ó lè ra ilé iṣẹ́ kan pa owó tó ní. Lóòótọ́ ni o, torí pé owó tí wọ́n ń gbà, owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ ni. Ṣeun Kútì wá sọ wípé àwọn agbábọ́ọ̀lù yìí wọn ò nílò owó orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé tẹ́ bá wò dáadáa bí wọ́n ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea nígbà tí wọ́n fi gbá 1-1, ṣé bí ṣe kí wọ́n gbá bọ́ọ̀lù yẹn ni wọ́n gbá bọ́ọ̀lù yẹn bẹ́ẹ̀? Wọ́n ní kẹ́ orílẹ̀-èdè olùgbàlejò bí wọ́n ṣe na Guinea Bissau.
2-0. Ó ní lọ́pẹ́lọpẹ́ Osimhen tó dẹ́yọ kan padà fún wa, pé tó bá jẹ́ pé Osimhen ò gbá wọlé ńkọ́, ṣé bọ́ ṣe máa nà wá gbé nìyẹn? Èmi kọ́ ni mo sọ eléyìí o, ó sọ eléyìí nínú fọ́nrán tó fi sórí ẹ̀rọ ayélujára Instagram page ẹ̀. Ibẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Nigerian footballers are not patriotic. Ó ní ẹ wò ó, èmi ò care. Ó ní I don't care what anybody say, they are more interested in their oyinbo club and glams, they are not patriotic. Ó ní ìfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ń ṣojú fún lókè òkun ló wà nínú ọkàn wọn. Wọn ò nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà rárá. Wọ́n máa gbá bọ́ọ̀lù bí ẹni gbá bọ́ọ̀lù jọ̀lẹ́ńkẹ́ kiri lórí pápá. Tó bá jẹ́ pé wọ́n mọ iyì tí a fi ń wọ aṣọ ìgbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ṣe dáadáa. Ó ní ẹ wò ó, kì í ṣẹjọ́ wọn, ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ó ní Africa does not treat anyone well, but it's our duty to do well for Africa because it is ours. So those excuses, they are being old and irrelevant. Ó ní gbogbo excuses tí wọ́n sọ pé wọ́n jẹ àwọn olówó yẹn, ṣé owó tí orílẹ̀-èdè Nàìjíríà fún wọn, ṣé òun ni wọ́n fi ń survive ní àwọn tó ti lówó? Ó ní gbogbo excuses tí wọ́n sọ fún wa yẹn pé kò ní ìtumọ̀. Ó tún wá mẹ́nu bà wọ́n pé you guys are multimillionaire, how much is NFF going to pay you? Even if they pay you, you won't take it home, it is nothing to you. Ó tọ́ ni. Ẹ jẹ́ kí n máa parí ọ̀rọ̀ mi síbẹ̀ lénìí lórí ètò Lágbo Òṣèré. Ó ní èlò gan. Ṣéun Kútì ló ń sọ eléyìí o láti máa bu ẹnu àtẹ́ lu àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tí wọ́n wà lórílẹ̀‐èdè Ivory Coast lọ́wọ́ báyìí. Ọjọ́bọ̀ Thursday yìí la máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀‐èdè olùgbàlejò Ivory Coast. Ṣáájú ọjọ́ náà ni Kútì tí wá sọ ọ̀rọ̀ kan, ìyẹn Ṣeun Kútì, ó blast àwọn agbábọ́ọ̀lù Super Eagles. Ah, ó ní wọ́n lack patriotic, wọ́n ní ìwà patriotism láàrin ara wọn. Ó ní àwọn agbábọ́ọ̀lù wọn ò mọyì láti máa ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní owó tí wọ́n ń sọ fún wọn gan kò ní ìtumọ̀. Tó bá yẹ pé ó ní ìtumọ̀, ó túmọ̀ sí wọn ní bíi ti owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ táwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ṣojú fún nílẹ̀ òkèèrè tí wọ́n sọ fún wọn ní wọ́n á fara ẹ. Ó ní ká nínú ọ̀rọ̀ yẹn, ó ní ká wo bí àwọn agbábọ́ọ̀lù Europe bí wọ́n ṣe máa ń bí ó tún reference sí Euro 2020, 2022 tó wáyé. Ó ní ká wo bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn àti World Cup, ẹ̀rí báwọn agbábọ́ọ̀lù Europe, àwọn olókè òkun, bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù yẹn. Ó ní Áfíríkà mélòó ló lẹ́yìn orílẹ̀-èdè Morocco, Áfíríkà mélòó ló dé ìpele ẹlẹ́ni mẹ́rin? Eléyìí ló fi ṣe àpèjúwe pé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ẹ̀ tí ì ṣètò. Gbogbo àwọn excuses àwáwí tẹ̀ sọ pé wọ́n jẹ yín lówó, wọ́n ṣe gbá kan fún yín, ẹ lọ gbé dànù, kò nílò, a nílò rẹ̀ lásìkò yìí. Ẹ pàfọ́ọ̀mù fún wa, ẹ jẹ́ ká mọ̀ ọ́ dájúdájú pé ẹ mọ iyì orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbé orílẹ̀-èdè Nàìjíríà sórí bí àwọn akẹgbẹ́ yín nílẹ̀ òkèèrè bí wọ́n ṣe gbé sórí. Ṣeun Kútì sọ̀rọ̀ ilẹ̀kùn o, ká má parọ́, ká má jalè. À ẹ jẹ́ kí n mẹ́nu ń bẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Tabaníkà ro dídùn ẹ̀fọ̀n ayọ̀rọ̀ àdìmọ̀ ni ẹ̀ ń wò pé mo yà sí abala ìròyìn eré ìdárayá bí gbajúgbajà olórin ló sọ bẹ́ẹ̀. Rugged Man, ẹ̀ràn tí kan tí Rugged Man sọ, ẹ wò ó, ó tán lẹ́nu kò síkùn, ìyẹn lọ́rọ̀ àgbà. Ẹ má gbàgbé ibi tá a ti ń bọ̀, bẹ̀rẹ̀ lọ ti orí ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún bàbá Lérè Pàímọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ṣeré fún bàbá yìí, bàbá ṣe bí ọba Kúnlé Afod. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ẹni tẹ́ nawọ́ ìrànwọ́ sí bàbá Lérè Pàímọ́, ẹ̀dá oníyanlá ògbórí ẹlẹ́mọ̀ṣọ́. Ẹ wò ó, bẹ́ẹ̀ kò yí àgbà náà kò ní wọlé yín o, ọwọ́ yín ò ní kan sálẹ̀ àpò. Bákan náà, a mú ẹnu bà ọ̀rọ̀ TB Joshua, ohun tí Rónkẹ́ Òṣòdì Òkè sọ, ohun tí arákùnrin yìí Ọba Solomon tó sọ. Ẹ ti gbé negative part ẹ̀ jáde o, à ń retí bí positive part ẹ̀. Eléyìí ló fi gbéná wojú iléeṣẹ́ BBC. Lẹ́yìn náà la mẹ́nuba àwọn ìran tí wọ́n rí sí Mohbad, wípé Mohbad kó tó lọ sinmi, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ báyìí, ó ń rìn rabaràbá káàkiri ojú ayé ni lókè erùpẹ̀. Bákan náà wọ́n sọ di mímọ̀ wípé ọ̀nà tó yẹ kí Mohbad gbà kọ́ ló gbà tó ló fẹ́ di ènìyàn ńlá láyé. Ẹ wo inú fọ́nrán yìí, bẹ́ẹ̀ bá tí wò láti bẹ̀rẹ̀, tún wò kẹ́ lè mọ ibi tí mo ti ń bọ̀. Bẹ́ẹ̀ ni mo mẹ́nu bà ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ pé ọmọ rẹ̀ pín ogún kó tó Fi ayé sílẹ̀ lọ, èyí tí iléeṣẹ́ olórin Mohbad takùn pé kò sóhun tó jọ ó, ń pé bàbá Mohbad ń parọ́, irọ́ ńlá ni. Lẹ́yìn náà, mo wá mẹ́nuba ọ̀rọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles. Ruggedman ó bu ẹnu àtẹ́lù wọn ń pè wọ́n rí wọn gẹ́gẹ́ bẹ́ni tó lè gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON ti ọdún yìí èyí tó ń lọ lọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni Ṣeun Kútì ó blast wọn, ó bu ẹnu àtẹ́lù wọn wípé a ìgbàkúgbà ni wọ́n gbá wọn, ò mọyì orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ṣe ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Apàtẹ ètò bí ẹni pàtẹ ìlẹ̀kẹ̀, awọkọ̀ ètò bí ẹni wọkọ̀ tírélà. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìrìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Gbogbo àwọn ohun tá a ti mú wá sí etí ìgbọ̀nyín ojú amóhùnmáwòrán yín lónìí, ẹ má gbàgbé láti bá wa dá sí o, ká lè mọ iyì bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ, káwa náà lè láǹfààní láti jọ gbé yẹ̀wò síra wọn. Títí dìgbà mìíràn, àwa la máa wá, ẹ̀yin la máa bá. Nǹkan ò ní ṣe wá láṣẹ ọba mi aláwòrán bí àwa la máa ṣe nǹkan. Ire ire kàbìtì.
Ṣé lọ́tùnlọ́tùn lọ́jọ́ yọ òòjọ́ lọ́rùn ràn lẹ́yìn tó mú mi náà kí irú àmójúbá ètò kan, ètò kan tó ń bọ̀ lọ́nà Lágbo Òṣèré.
Bẹ́ẹ̀ni, Lágbo Òṣèré lẹ́tọ̀ kan tí ó máa wáyé lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn, níbi táwọn òṣèré ilẹ̀ wa yóò ti máa dá wa lárayá pẹ̀lú ìfọ̀rọ̀wérọ̀ nípa ìrírí wọn, ipa pàtàkì táwọn eré onítàgé tó kó láwùjọ wa, àtàwọn àǹfààní eléyìí tó ti mú wá fún ìdàgbàsókè àti ìlọsíwájú ìwà ọmọlúwàbí láwùjọ wa.
Lágbo Òṣèré ní ètò tí ó máa wáyé ní gbogbo ọjọ́rú Wednesday àti ọjọ́ Àbámẹ́ta Saturday ní gbogbo ọ̀sẹ̀.
Ẹ wò ó, ìgbà tuntun gbá báyìí ní ṣe bá lẹ gbọ́mi-gbọ́mi, ọkọ̀ tó tó kọ̀ọ̀kan òun ní ṣe bá lẹ odò pátápátá. Ẹ máa pàdé àtọkùnrin tí wọ́n máa gbé yín wọnú agbọ́mi ètò náà pẹ̀lú gbogbo ìròyìn tó ń lọ lágbà àwọn òṣèré. Ẹ máa pàdé Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé.
Fún ìpolówó ọjà tàbí àwọn ìbéèrè, ẹ lè kàn sí àwọn òpó ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Lágbo Òṣèré, ẹ má miss ẹ̀.
Ṣọládé lorúkọ mi, gbajúgbajà òṣèré orílẹ̀-èdè Nàìjíríà.